Gbogbo orí ẹ̀rọ ayélujára ló mì tìtì lọ́sẹ̀ yìí nígbà tí ìyáálé ilé nì tó jẹ́ ìyá fún ọmọkùnrin kan tí òkìkí ẹ̀ tàn lọ́dún díẹ̀ sẹ́yìn lórí àṣà Mummy Calm Down tó dá Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá, èyún arábìnrin Tolú Babalọ́lá ìlà ń sọ nípa ẹ̀ nígbà tí wọ́n ní obìnrin náà tó dédé pokùnso sínú ilé wọn tó wà ní ìlú Benin nípínlẹ̀ Ẹdó. Ẹ rántí pé lọ́dún 2020 ìní Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá inú di gbajúgbajà lórí ẹ̀rọ ayélujára nígbà tí fídíò bíi tí ìyá ẹ̀ ìyẹn Tolú tó ti fẹ́ nà án, ṣùgbọ́n ọmọkùnrin náà ń sunkún tó sì ń bẹ̀bẹ̀ tó ń sọ pé "Mummy, calm down." Níṣe ni gbólóhùn tí ọmọkùnrin yìí tó sọ ó yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu, nítorí táwọn èèyàn ń wò pé pẹ̀lú bó ṣe kéré tó, báwo ló ṣe lọ́gbọ́n láti máa bẹ̀ ìyá ẹ̀ bẹ́ẹ̀ pé kó calm down, kó má lu òun. Níbi tí òkìkí Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá tẹ̀lé gbà náà, níṣe ni àwọn èèyàn sọ àṣà "Mummy calm down" ni wọ́n sọ di àṣà ní gbogbo Nàìjíríà. Bẹ́ẹ̀ ni gómìnà ìpínlẹ̀ Èkó, Gómìnà Olúṣọlá Babájídé Sanwó-Olú, òun náà lo àṣà náà láti fi kí àwọn mùsùlùmí kú ọdún wọn lásìkò ìgbà náà. Lẹ́yìn ìgbà náà ni Sanwó-Olú ó tún ránṣẹ́ pé Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá àti Tolú ìyá ẹ̀ wá sílé ìjọba lẹ́kọ̀ọ́ níbi tó ti gbà wọ́n lálejò tó sì tó fún wọn lẹ́bùn owó. Lẹ́yìn ìgbà yìí ni ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ńláńlá ni wọ́n tó ń fún Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá ní ipò aṣojú wọn tí wọ́n sì tó ń sanwó gidi fún un. Paríparí ẹ̀, gbajúmọ̀ òṣèré tíátà ilẹ̀ Yorùbá ni Kúnlé Afọláyan, òun náà ó pe Oore-ọ̀fẹ́ Olúwa Babalọ́lá sínú fíìmù, òun náà ló nínú fíìmù tó sì jẹ́ pé níṣe ni òkìkí ọmọ náà ìlú tàn púpọ̀ lásìkò ìgbà náà. Ṣá ò, nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní ìròyìn jáde lọ́jọ́rùú ní ọjọ́ Wẹ́ẹ̀sì ọ̀sẹ̀ yìí pé ìyá ọmọ náà, ìyẹn Tolú Babalọ́lá, ó pokùnso sínú ilé ẹ̀ tí wọ́n sì ní wọ́n bá lórí ibi tó pokùnso sí tó ti ń mì jòlòjòlò. Kódà ọkọ ẹ̀ tí wọ́n ló jẹ́ dẹ́rẹ́bà iná ló wọlé tó bá òkú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ló sì ń wò pé kí ló ọmọbìnrin náà ìyẹn Tolú tó lè pa rẹ̀ sí tó sì ń ṣe àwọn ní kàyéfì, ṣùgbọ́n tí ìròyìn tó ń lọ lábẹ́lẹ̀ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kan ló pa Tolú tí wọ́n sì gbé òkú ẹ̀ kọ́ sókè láti má ṣe jẹ́ kí àṣírí wọn tú àti láti dàbí pé bóyá Tolú fún rẹ̀ ń ló pokùnso. Àwọn tó ń sọ̀rọ̀ yìí ni pẹ̀lú bí nǹkan ṣe ń dùn fún Tolú tí òkìkí ọmọ ẹ̀yìn tó ń lọ sókè tí owó ń wọlé, kò sí nǹkan tó fẹ́ pokùnso sí débi pé yóò sọ ààrẹ kọ́, tí wọ́n sì ní ejò ikú ẹ̀ ó lọ́wọ́ nínú o, àti pé ó ṣeé ṣe kó jẹ́ pọ́n pa á ní gẹ́gẹ́ bá a ṣe sọ, tí wọ́n gbé òkú ẹ̀ tí wọ́n gbé kọ́ òkè láti dàbí pé ó pokùnso, ìyẹn láti má jẹ́ kí àwọn ọlọ́pàá àtàwọn agbófinró fura pé àwọn kan ló pa á. Ṣá o, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ẹdó ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ti gbé ọkọ Tolú, bẹ́ẹ̀ ló wà látìmọ́lé táwọn ń fọ̀rọ̀ wá lẹ́nu wò tí ìwádìí àwọn tó sì ń tẹ̀síwájú.